Eléyìí ni the concluding part of Ọmọ́wùnmí Oracles. Ẹ má bínú pé a parí ìtàn náà ní apá kẹta. Ṣẹ̀rí apá kẹta yẹn, ó kọjá ìṣẹ́jú 15. Láti lè jẹ́ kí ẹ gbádùn ìtàn náà pérépéré, a ní láti gé e sí méjì. Òun ló bí the concluding part. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ǹjẹ́ ẹ rántí ibi tí a ti parí apá kẹta? Níbi tí ìyá Ọmọlọ́lá, Ọláyínká àti Ọmọlọ́lá fúnra rẹ̀ tí wọ́n ti ń làágùn lákọlákọ, tí ẹsẹ̀ Ọmọlọ́lá sì ń gbọ̀n nílẹ̀ jìgìjìgìjìgì àti Ọláyínká. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Lẹ́sẹ̀kẹsẹ̀ lórí ìkúnlẹ̀ níbi tí Adékúnlé wà, ó mú òrùka tó rà, ṣe rántí èyí tó rà pẹ̀lú àníyàn pé òun ò fi bí Ọmọlọ́lá. Ó mú òrùka yìí jáde, ó béèrè fọwọ́ Ọmọ́wùnmí, ó sì sọ fún yín pé ṣé wàá fẹ́ mi lẹ́ẹ̀kan sí i? Ọmọ́wùnmí bú sígbè. Ó sọ fún yín pé sórí góòlù yìí, ó lè má wọ́n tó owó tí ìwọ lè rà á, ṣùgbọ́n ìfẹ́ òtítọ́, ìfẹ́ tọkàntọkàn ni mo fi ń fún ọ. Ó wá ń ṣàlàyé fún Ọmọ́wùnmí wípé mo sọ fún ọ lọ́jọ́ náà lọ́hùn wípé n ò lè fẹ́ ẹ ní nǹkan bí ọ̀sẹ̀ kan tìtorí àfẹ́sọ́nà mi tí mo fẹ́ tọkàntọkàn, ṣùgbọ́n ibi ló fi sú mi. Ó sọ fún mi wípé èmi àti òun ò sí ní ìpele kan náà mọ́. Ó ní mi ì sí ní ibi tí òun wà mọ́, ṣùgbọ́n ìwọ pẹ̀lú owó àti ọlá àti ipò tó ní lọ́jọ́ tí èmi àti ẹ pàdé, ó béèrè pé ṣé mo lówó, mi ní mi lówó. Ó ní ṣé mo níṣẹ́, mo ní ìhùn níṣẹ́. Ó béèrè pé ṣé mo kàwé, mo ní mi kàwé. Síbẹ̀síbẹ̀ náà, ó tún kẹnu sí mi. Dájúdájú ìfẹ́ òtítọ́ ló ń wá. Ọlọ́run ti wá ṣe é báyìí o, torí ẹni tó já mi kulẹ̀ yìí ò ní dárúkọ fún ẹ. Gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, ìyá Ọmọlọ́lá, Ọmọlọ́lá àti Ọláyínká wà mí tó dúró àti gbogbo àwọn tó kù tó gan síbẹ̀ tó lanu kalẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, Adékúnlé ò sọ ẹni tó jẹ́. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ sí Adéwùnmí. Ìfẹ́ òtítọ́ tó o fi dẹnu kọ mí náà, mo ṣetán láti dá a padà fún ọ. Ó bá tún sọ fún Ọmọ́wùnmí ní ìgbà kẹta, ó ní Ọmọ́wùnmí, ṣé wàá fẹ́ mi? Ọmọ́wùnmí tún bú sígbe lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ gbàgbé wípé àwọn èrò ti yí wọn ká? Gbogbo àwọn èrò tó jáde nínú họ́ọ̀lù tí wọ́n ti ṣe ayẹyẹ, wọ́n ti yí wọn ká, tí wọ́n ń wo Ọmọ́wùnmí àti Adékúnlé nígbà tí yẹ pé wọ́n ń wo fíìmù. Nínú àwọn èrò yìí náà ni Ọmọlọ́lá, ìyá Ọmọlọ́lá àti Ọláyínká wà o. Gbogbo àwọn èrò tó wà ń bẹ́ẹ̀ ń dunnú, wọ́n ń pàtẹ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ náà ni ìdààmú ọkàn àti ìwárìrì ọkàn wà nínú ọkàn Ọmọlọ́lá, ìyá rẹ̀ àti Ọláyínká tí wọ́n lanúlẹ̀ tí tọ́sí ń kọ́ lẹ́nu wọn tó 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 wípé sáwọn ńlá là ni. Ẹ jẹ́ padà sí ọ̀dọ̀ Adékúnlé àti ọmọ. Adékúnlé tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀. Ó ní gbà mí tọ́lọ́run bá ń ṣe rere, á ló ń ṣe bí àṣé ìwọ lọ́lọ́run pèsè sílẹ̀ fún mi tí ò jẹ́ ń di apààyàn lónìí, tí ò jẹ́ ń di ẹni tí yóò gbẹ̀mí ara mi lónìí, tí ò jẹ́ ń di ẹni tí yóò lọ pokùnso lónìí. Gbogbo bí Adékúnlé ṣe ń sọ eléyìí, ohun tí Adékúnlé ń sọ ò yé Ọmọ́wùnmí tààrà, ṣùgbọ́n pẹ̀lú pé omi yọ lójú rẹ̀ yìí, ó kúnlẹ̀ síwájú rẹ̀ níbi tí ó kúnlẹ̀ sí, ó sunkún pẹ̀lú rẹ̀, ó sì fà á dìde, wọ́n sì wọnú ọkọ̀ wọn lọ. Àwọn èèyàn pàtẹ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò lọ́tùn lósì. Báyìí ni wọ́n ṣe lọ. Ló bá ku Ọmọlọ́lá, ìyá rẹ̀ àti Ọláyínká. Wọ́n jókòó sílẹ̀ lẹ́bàá níwájú ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn èèyàn bí wọ́n gbé ṣé kò sí, kí ló ṣẹlẹ̀? Àwọn náà mọ ohun tí wọ́n lè sọ. Ọmọlọ́lá bẹ̀rẹ̀ sí ní sunkún wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀. Ọláyínká pàápàá tó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ gan mọ ohun tó lè sọ pé à ọ̀gá pátápátá, ọ̀gá iléeṣẹ́ tí ń gbani wọlé tó tún lè lé ní lọ. Wá di ìyàwó Adékúnlé. Ọ̀rọ̀ yóò yé wọn. Wọ́n sì ń rò lọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Láàárín oṣù 2 sí àsìkò tí a sọ yìí, ìwé ìfinipéni sí ibi ìgbéyàwó jáde. Adékúnlé àti Ọmọ́wùnmí ṣe ìgbéyàwó alárinrin. Lọ́jọ́ ìgbéyàwó yìí, Ọmọlọ́lá àti Ọláyínká ọ̀tẹ́ni tó ń wábẹ̀. Wọ́n fi lẹ́tà síbi iṣẹ́ wípé ara àwọn ò yá, léyìí tí ọ̀gá wọn ò tiẹ̀ wo bẹ̀ ṣebérò pọ̀ ńbẹ̀ tí wọ́n wá. Gbogbo ìta ń sọ yìí, Adékúnlé ò tí ì bá ìyàwó rẹ̀ Ọmọ́wùnmí sọ ohun tó ṣẹlẹ̀. Wípé ẹni tí mò ń pè ní àfẹ́sọ́nà mi yìí, òun gangan ni Ọmọlọ́lá, ẹni tó sì gba ìyàwó lọ́wọ́ mi náà ni Ọláyínká, kò sọ fún un. Nígbà tí wọ́n wá ń ṣe honeymoon, ìgbàláfẹ́ ìgbéyàwó wọn, Adékúnlé sọ fún Ọmọ́wùnmí yìí pé o ò lè gbàgbọ́ yìí pé àfẹ́sọ́nà mi tí mo ní ó já mi kulẹ̀ tó bá ọkùnrin míì lọ ni Ọmọlọ́lá tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ rẹ̀. Ẹ́ ní Ọmọ́wùnmí lanu, ó ní a ò tí ì gbọ́ tán, ẹni tó tún wá gba ìyàwó mi ni Ọláyínká tí ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ rẹ̀ náà. Ni Ọmọ́wùnmí tún lanu pé àà, ṣé dàbí pé mò ń lálàá? Ẹbí Adékúnlé ń lérò wípé Ọmọ́wùnmí máa faraya tí yóò sì lé àwọn méjèèjì lọ, ṣùgbọ́n Ọmọ́wùnmí sọ kinní kan fún Adékúnlé, ó ní wá gbọ́ o, ṣọ́ra àwọn méjèèjì yẹn, mi ní kankan bá wọn ṣe. Tí n bá lé wọn kúrò nílé iṣẹ́ mi, kò túnú kan lára mi.
Tí n bá sì fi wọ́n lẹ̀, kò tó kan lára mi. Ṣùgbọ́n nǹkan kan ló dùn mọ́ mi nínú ni wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ kí èmi bá lè gba ọkọ mi mọ́ra. Ṣé o mọ̀ pé láti ọjọ́ tí o ti sọ pé rárá fún mi, mi ò gbádùn ara mi? Ìyá mi pàápàá mọ̀, àwọn ìsọ̀ mi pàápàá mọ̀ wípé inú mi ò dùn. Pé mo wá rí ọ, o wá fúnra rẹ kọ ẹnu sí mi, ó ti tó fún mi. Èmi ò ní lé wọn o. Tó bá wá wù wọ́n kí wọ́n fúnra wọn lọ pẹ̀lú ìtìjú tó bá wọn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ mi ní sàbúrú sí i. Ìsàbúrú sí ò tó kan lára mi. Gbogbo ohun tí mo fẹ́ pátá lọ́lọ́run ti ṣe fún mi. Ẹnu ya Adékúnlé pé a obìnrin tó dáa, olówó onípò, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ o ò fi owó rẹ àti ipò rẹ ṣe gànràngànràn mọ́ èèyàn, o ò fi yànyàn jẹ. Ilé jẹ́ kí Adékúnlé tún nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ sí i. Ẹnu sì ń ya Ọlákúnlé wípé a obìnrin rèé. Lẹ́yìn náà, wọ́n kò lórí ọ̀rọ̀ Ọmọlọ́lá àti àfẹ́sọ́nà rẹ̀ Ọláyínká, wọ́n wá bọ́ sórí ọ̀rọ̀ ayé tiwọn. Ọmọ mi béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ pé kí ló fẹ́ ṣe gangan. Ọkọ rẹ̀ sọ fún àwọn iṣẹ́ tóun ti nílẹ̀ tóun fẹ́ ṣe. Ìyàwó rẹ̀ sì ràn lọ́wọ́ láti dá ilé iṣẹ́ tiẹ̀ sílẹ̀, nítorí Adékúnlé sọ fún yín pé ilé iṣẹ́ bàbá rẹ̀ àti tiẹ̀ ti tiẹ̀ ni, èmi náà fẹ́ wà láyé ara tèmi kí n ní ilé iṣẹ́ tèmi. Báyìí ni Ọmọ́wùnmí ṣe ran ọkọ rẹ̀ lọ́wọ́ tó ṣe ilé iṣẹ́ ńláńlá fún pẹ̀lú iṣẹ́ tó ti kọ́. Ṣẹ̀wárí Ọmọlọ́lá àti Ọláyínká. Gbogbo bí àwọn méjèèjì ṣe ń ṣe iṣẹ́ nílé iṣẹ́ yìí, ẹ̀rù ń ba àwọn méjèèjì wípé ah, ó ṣeé ṣe kí ọ̀gá lé àwọn dànù ní ọjọ́ kan, ṣùgbọ́n wọ́n ṣà ń ṣiṣẹ́ pẹ̀lú ìpayà lójoojúmọ́. Ọ̀gá máa lé àwọn àbọ̀gá mọ kanra mọ́ wọn. Ọ̀gá ò ṣe nǹkan kan nínú méjèèjì, kódà ń ṣe dáadáa sí wọn. Dáadáa tó wá ń ṣe fún wọn yìí, ó ń jẹ́ káyà àwọn méjèèjì mọ́ ọjà pé ah, ó mọ̀ lè lé wa, ó mọ̀ lè lé wọn, ó mọ̀ lè lé wa. Báyìí ni Ọláyínká bẹ̀rẹ̀ sí ní towó jọ, ó ń towó jọ torí owó ńláńlá ló ń sọ fún wọn. Ńgbà ó towó jọ tó pé ọdún kan láì sọ fún Ọmọlọ́lá ní ọjọ́ kan, ó sì kó ẹrù rẹ̀, ó sá lọ sí ìlú wọn, ó lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi. Ó dá ilé iṣẹ́ kékeré kan sílẹ̀, ó sì fẹ́ ìyàwó mi. Bó ṣe já Ọmọlọ́lá sílẹ̀ rèé o tó lọ. Ó wá kú Ọmọlọ́lá. Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Ọmọlọ́lá sì wà lórí ìrònú. Àbẹ́ ẹ̀ráyé, àbẹ́ ẹ̀ráyé, orí ìrònú náà ló wà tó ń ṣàìsàn lónìí, àìsàn lọ́la, débi tó jẹ́ pé iléeṣẹ́ ní àwọn fẹ́ fún un ní àǹfààní kó sinmi oṣù 6, àwọn sì máa san owó oṣù fún un kó ṣàkọtì ẹ̀ fi iléeṣẹ́ lẹ̀ fún oṣù 6. Ẹnu oṣù 6 tán ní ó wà náà ni dókítà sọ fún wọn pé ó sì nílò láti sinmi sí i. Ó pọ́dún kan kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn iléeṣẹ́ ò lè ṣe nǹkan míì ju pé kí wọ́n gba ẹlòmíì kó wá máa ṣiṣẹ́ títí tí yóò fi dé. Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sì wà lórí ìrònú. Àbẹ́ ẹ̀ráyé. Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe, gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé, tí ọkàn ẹ bá ti ń sọ fún ẹ pé kíní yóò dáa, kíní yóò dáa, tètè yá jùúlẹ̀ tó rátùbọ̀ tán rẹ̀ ń dáa. Ṣe wá ráyé báyìí.
Ẹ wo èrè ìwà ìmoore, ojúkòkòrò àti ìwà ìkà tí Ọmọlọ́lá àti ìyá rẹ̀ hù fún Adékúnlé. Wọ́n rò bóyá àwọn ń sa Adékúnlé ní láìmọ̀ ipá àwọn ń sara àwọn ipá ń para rẹ̀ olóhùn pajá abẹ́ẹ̀ rí nǹkan.
Ẹ wá ráyé báyìí.
Ọlọ́run ọba torí ìkànsì kan, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ẹ̀yin bá gbádùn ìtàn yìí, ẹ dákun, ẹ bá wa sọ ní comment section pé ẹ gbádùn ẹ. Bí ẹ ṣe gbádùn ẹ ṣe jẹ́ káwa náà gbọ́ pé ẹ gbádùn ẹ. A ó tún máa pàdé o pẹ̀lú ìtàn alárinrin mìíràn. Ẹ dákun, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ fi star máa ran abala yìí lọ́wọ́. Ẹ ṣé.